Olúwa dákun má fi wá sí òkùnkùn òwúrọ̀, òkùnkùn ọ̀sán, òkùnkùn alẹ́. Àwọn èèyàn wọ̀nyí ní ìpèníjà ojú, ṣùgbọ́n a mọrírì àwọn tí wọ́n rántí wọn láti ṣe wọ́n láàánú. Níjòóní tá a bá wọn pàdé náà ni a ti bẹ̀rẹ̀ sí í ṣàbẹ̀wò sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Obìnrin kan tiẹ̀ gbìyànjú láti fi ₦150,000 ta wọ́n lọ́rẹ ní bí oṣù mélòó kan sẹ́yìn nígbà tí a ṣalábàápàdé obìnrin tí kò ríran ṣùgbọ́n tó ń lọ sí bí street kejì kẹta láti lọ pọn omi. Ṣe la kàn rí pé ọmọ kékeré kan ni ó ń múrin láti pọn omi. Láti ibẹ̀ náà la fi mọ agbègbè yìí. Àti rẹ́ni tó ti fi aṣọ ránṣẹ́ sí wọn, arẹ́ni tó ti fi oúnjẹ ránṣẹ́ sí wọn, arẹ́ni tó ti fi owó ránṣẹ́ sí wọn. A tún mọ rírì màmá tí Ọlọ́run tún lò lásìkò yìí láti fi ₦150,000 ránṣẹ́ sí àwọn márùn-ún lára àwọn tí wọ́n ní ìpèníjà ojú nílùú Abẹ́òkúta. Àwọn méjì jẹ́ ọkọ àti ìyàwó nígbà tí àwọn mẹ́ta kan ń gbé papọ̀ gẹ́gẹ́ bí aráalé. Èyí tí wọ́n jẹ́ ọkọ àti ìyàwó yìí, àwọn tiẹ̀ ń ṣe ọ̀sìn tòlótòló àti adìyẹ. Ẹ máa bá wa ká lọ láti wo kí lohun tó tún ṣẹlẹ̀ nígbà tá a lọ síbẹ̀ lásìkò yìí. Bó tiẹ̀ jẹ́ pé lásìkò yìí a ò bá àwọn mẹ́ta kejì yẹn ní ilé, ṣùgbọ́n a bá ẹnìkan nínú wọn tó lóun ó fi owó wọn jíṣẹ́ fún àwọn yòókù rẹ̀ nígbà tí wọ́n bá dé.
Bó o lówó kúnlé, owó rẹ kọ́ ni gbogbo ìlú ń ná. Bó o lóo lọ́lá tó pọ̀ rẹpẹtẹ, ọlá rẹ kọ́ ni gbogbo ìlú ń lò. Ìwọ̀nba ọlá tàbí owó tó o ní, kí ni tó wúlò fún? Àǹfààní wo gan-an ló ń ṣe àwùjọ rẹ? Wá gbọ́ mi o, bó o bá wà nípò kàǹkà lónìí, ó yá wẹ̀gbẹ́ ọ̀tún wo tòsì rẹ, àwọn wo ní ń bẹ níbẹ̀? Ṣó ṣe wọ́n láǹfààní kankan ṣá? Mo fẹ́ kó o mọ kinní kan lónìí tó o bá ń láǹfààní àti wo fídíò yìí wípé tó o bá lówó, tó o bá bímọ, tí o sì rí ọmọ náà pé èèrà ò ràn ẹ́, ìwọ fúnra rẹ, o lajú o fi ríran, o lọ́wọ́ ó ṣe é gbé. Bó o bá wẹ̀gbẹ́ rẹ tó rẹ́nìkan tó ní ìpèníjà ojú, ìpèníjà ọwọ́ tàbí tẹsẹ̀, ó nídìí o. Àwọn tó yí ọ ká yìí, ó nídìí tÉdùmàrè fi fi wọ́n sọ̀dó sẹ́gbẹ̀ẹ́ rẹ níbi tó wà yẹn. Ó nídìí tÉdùmàrè fi dá ọ síbẹ̀ kó o lè wúlò fáwọn kan ni. Ṣé o níwúlò nínú ayé ṣá? Ìyẹn nìbéèrè tó yẹ kí èmi àti ẹ máa bira wa nígbàkigbà tá a bá wẹ̀gbẹ́ ọ̀tún àtòsì wa, tá a ráwọn tó nípèníjà tàbí tí wọ́n nílò ìrànlọ́wọ́ wa. Ká máa mọ̀ pé àwọn oore ọ̀fẹ́ táwa ní, ó ń jẹ́ ìkìlọ̀ àti ìtanilólobó fún ọgbọ́n láti mọ bá a ṣe lo àwọn ẹ̀bùn tàbáwọn nǹkan tá a bá ní fún ire àwọn tán yí wa ká. A kú ọjọ́ mẹ́ta o. Gbogbo ilé ńkọ́? Àwọn mọ́mì ńkọ́?
Wọ́n ṣẹ̀ jáde nísìnyí. Àìpẹ́ yìí ló ṣẹ̀ṣẹ̀ jáde.
Ìyá àtàwọn dádì yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ẹ̀yin mẹ́ta ni ẹ wà níbí.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwo wá ni ká ṣe ṣe báyìí? Ṣé ká padà wá ni àbí tá a bá fún yín ẹ máa fi jíṣẹ́?
Mo máa fún wọn, mo máa fi jíṣẹ́ fún wọn. Mo máa fi jíṣẹ́.
Owó tó wà níbí. Ẹ nawọ́ yín síwájú. Ẹgbẹ̀rún lọ́nà 30, which is ₦30,000. Òun nìyẹn. Ẹ̀yin lẹ ní.
Ah, ẹ ṣé sà.
Ẹ tún nawọ́ yín síwájú. Ẹgbẹ̀rún lọ́nà 30, ìyẹn ₦30,000 nìyẹn náà. Tẹ́nì kẹta rèé, tóun náà jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 30, 30,000 naira.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà. Ọlọ́run á máa bá wa ràn wọ́n lọ́wọ́ sà.
Àmín.
Àpò wọn ò ní gbẹ.
Àmín.
Agbára Ọlọ́run, bó ṣe ń rántí wa tán ràn wá lọ́wọ́, Ọlọ́run á máa bá mi rántí tiwọn náà. Ẹ̀yin náà tẹ́ dẹ̀ fi tẹ́ fi ṣe kíní tẹ́ ń fún wa. Torí tẹ́ bá fún wa, a ní nǹkan kan tá a fẹ́ ṣe. Ọlọ́run á máa bá mi ràn yín náà lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ dẹ̀ ní padà sẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sà.
Ẹ bá wa kí wọn tí wọ́n bá dé.
Ó dáa sà.
Bá ò tiẹ̀ bá wọn ní ilé tí a ti bá lára wọn nílé, wọn làwọn á fi jíṣẹ́. Bẹ́ẹ̀ náà làwọn tá a bá nígbà yẹn náà fi jíṣẹ́ fún àwọn yòókù.
Ẹ ṣé.
Wọ́n á jẹ́ ká ṣe báyìí torí a ní rìn yín lọ́wọ́.
Ẹ ǹlẹ́ o, madam. Ẹ pẹ̀lẹ́. Sorry, ẹ jẹ́ kí n fún ẹ̀yin náà ní nǹkan kẹ́ kàn fi ṣe owó, ẹ kàn fi ṣòwò káàdì.
Ẹ ṣeun gan sà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣe rere bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ìyàwó mà wọ́n ṣe wà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes, ma.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes.
Ẹ ra sà.
Yes, ma.
Wọ́n bu wáyà, wọ́n bu Wọ́n bu
Báwo ni ṣọwọ́ ń yá?
A dúpẹ́ o, kọ́lí dà wá láàmú gan o.
Ẹ̀ẹ́.
Ah, ó fojú wa rí ṣége. It's set mo kọ́kọ́ rà nígbà tẹ wá yẹn. Mo ra 20 nine nígbà yẹn. Oró mẹ́ta ló ṣẹ́kù, òun ló wà bẹ́ẹ̀. So ẹnìkan tó wá ń kó fún mi ló wá ní pé ká sì ní sùúrù kí òtútù lọ. So owó yẹn sì kù 35,000 tí mo tọ́jú.
Lówó ta fún yín gbà yẹn?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀ẹ́.
Ìgbà tí mo ra adìyẹ yẹn nígbà yẹn pẹ̀lú oúnjẹ tí mo rà nígbà yẹn, mo ná 65,000 bẹ́ẹ̀. So 35 tó kù yẹn mo wá tọ́jú ẹ̀ wípé tí òtútù bá lọ, màá lè continue. But tí mo ti nílẹ̀ lélẹ̀ àti kéèkì tí mo kàn nínú owó yẹn. Ṣé gbẹ́ ni bá mú wọn débẹ̀.
Ẹ má wulẹ̀ ṣí.
Ó ní dá wa láàmú gan.
Ẹ má wulẹ̀ ṣí sílẹ̀.
Ẹ jẹ́ kó ṣí kó fi wọ̀nyí. Ah, ó ṣí kó fi wọ̀nyí o. So oúnjẹ wọn ti wọ́n, but ṣéńjì tó kù yẹn, ìyẹn ṣì wà ńbẹ̀. Mi ò fọwọ́
Ó dáa. Ẹ kú gbìyànjú.
Bẹ́ẹ̀. So kọ́lí dà wá láàmú gan gan.
Ṣé ara adìyẹ yín náà lẹ kó sínú rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn tọ́kì ni.
Tọ́kì lélẹ̀, tọ́kì tòrò ló wà ní níbẹ̀.
Wow, wow, wow.
So ìgbà míì ó máa ń wá bẹ́ẹ̀, ìgbà míì à kì í rí tọ́kọ́lí rárá.
Bá mi síbẹ̀ kí n wo tọ́kì yẹn.
Tó ṣẹlẹ̀ nìyẹn o. Tó ṣẹlẹ̀ nìyẹn o. So oúnjẹ ni o, oúnjẹ wọn tí wọ́n gan.
Ó dáa.
Àná mo ṣì lára làjí báàgì 12,000 ní ọgbẹ̀ǹbẹ̀ yẹn, lọ́mọ mi náà ló lọ bá mi rà lánàá. So ń sin àwọn eléyìí ní ìsìn finisher ló dẹ́kù. Wọ́n máa máa jẹ. Tó bá ti di October, tójò yẹn bá ti lọ, màá tún rà mí.
Okay.
Màá fi ṣéńjì tó kù rà mí.
Owó nǹkan tèmi.
Ẹ ṣé gan ni sir.
Ṣé o ti dàpọ̀ báyìí?
Àwọn náà ló ní gbogbo ẹ̀.
Wọ́n wọlé wọlé, jẹ́ kó wọlé padà.
Kí wọ́n lè mọ ìyàtọ̀ náà.
Kò ní.
Bóyá kó bá wọn kà.
Ẹ kó fáwọn náà.
Ẹ gbà.
Ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà.
₦30,000 nìyẹn.
Okay sà.
Fún tiyín.
Okay.
Then ₦30,000 fún ọkọ yín.
Daddy. Okay. Ẹ ṣé gan ni sà o. Gbogbo àwọn tó ń fún wa wọ́n ní ṣaláìní o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyà ò ní jẹ wọ́n tọmọtọmọ.
So o lè bá wọn kà á.
Ó yá, ó yá.
Ẹ̀hẹ̀n, bá wọn kà yẹn.
Ẹ kó ìyẹn fún
Ẹ gbà màmá. Ti daddy.
Okay, ẹ ṣé sà. Ẹ ṣé o.
Mummy tó fún yín ní 30,000 last time yẹn. Àwọn náà ni wọ́n tún fi eléyìí ránṣẹ́.
Ah, ṣé ká dúpẹ́ lọ́wọ́ wọn?
Ẹ dúpẹ́.
Okay. Mummy tó fún wa lówó yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àpò yín ò ní gbẹ láéláé. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ibi tó ọmọ yín bá ń dé, wọ́n máa máa bá láàánú pàdé o. Ẹ ní rí ìrírí ìfọ́jú láyé yín o. Ọ̀nà yín máa là sí rere o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi tẹ́ ẹ ti ń mówó yìí kò ní gbẹ o. Ibi tẹ́ ẹ ti ń gba ayé ẹ̀ ní dẹni ẹ̀tẹ́ ń bẹ̀. Wọn ò ní wá jí yín gbé pamọ́ o. Wọn ò ní fi yín béèrè owó lọ́wọ́ ẹbí yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé máa.
Àtàwọn míì náà tí wọ́n ń ìrànlọ́wọ́ fún.
Gbogbo wọn pátá ni mò ń ṣàdúrà fún. Ní kọ̀ọ̀kan, ìbànújẹ́ ò ní wọnú ilé wọn. Wọn ò ní dààmú, wọn ò ní rí ṣòro. Lágbára lọ́wọ́ Ọlọ́run, tó mú aríran tó fi ń fi ọ̀pá rìn kò ní dé bá wọn o. Àwa náà tá à ń fọ̀pá rìn, Ọlọ́run á ṣọ̀nà àbáyọ fún wa. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. So tó bá di October, máa tún ra wẹ́wẹ́ míì máa wọ eléyìí. But àwọn eléyìí bẹ́ẹ̀ ṣe máa bá market ẹ̀ December mẹ́ta tó tóbi yẹn.
Ẹ̀yin ẹ má worry. Bí December bá dé, editor, Ẹ ṣáà ní ibi tá ti rẹ adìẹ.
Ó di dandan.
Ẹ̀hẹ́, ó di mẹ́ta ńlá ńlá yẹn o.
Àbàyín market yẹn.
Ó tẹ̀ tó ìgbà kékeré àyùn ẹ̀ náà.
Wàá tún ti dìbẹ̀. Ẹ wò mọ́ táwọn kan bá ti kú jáde níṣẹ́ ni mo tún rà mí kọ́lì yẹn dá wà láàmú gan.
káwa gan tó sọ pa fẹ́ wá Sorry.
Ó dá wà láàmú gan lọ́dún yìí. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí mo lè ti rí bó ṣe rí yẹn, mi ò yá fọwọ́ kọ owó yẹn mọ́. So àwọn ṣéǹjì díẹ̀díẹ̀ tẹ́mi náà rí òun ni mo fi ń róúnjẹ fún wọn. So that tí má dẹ̀ máa ṣe mí, mo ti mọ àwọn ọmọ mi bọ́ ṣe ṣe wọ́n lóde àmọ́ ibi àwọn oní kámẹ́rà ti dé o. Mo ní tò kò sí wàhálà o, ẹ ṣé gan ni.
Wọ́n tún wá bẹ̀ wá wọlé ni.
Ẹ sọ ẹ kalẹ́ mọ̀.
Ẹ kúrò lẹ́sà.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Kò ní jù bá lọ fún tàsìkò yìí.
Ok, ẹ ṣé gan ni
Ẹ ṣeun ẹ̀yin tí ẹ̀ ń náwó ìrànlọ́wọ́ sí àwọn èèyàn gbogbo oníkànnì Yorùbá Gidi TV. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ní kẹ́ ẹ máa ṣe. Ọlọ́run aláàánú yóò sì mọ bùkún sí fún ẹ̀yin náà.
Ẹ rán láàánú ẹ ṣé o.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane. Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀.
Bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún, gbéyọ́ lọ́sì, ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?